Innama dunya bala'un, àdánwò láyé.
Innama dunya bala'un.
Ẹ bẹ́yìn ìjà orogún tí ń tẹ̀yìn tiẹ̀ ń jà táwọn àfáà lọ lágbára jù. Èyí tẹ̀mí ra.
Ẹni tó pilẹ̀ wípé kíkọ́ báyìí máa jẹ́ báyìí pẹ̀lú dáadáa, pẹ̀lú owó, pẹ̀lú ọlá, pẹ̀lú iyì, pẹ̀lú ìgbìyànjú, Alhaji Muhammadu Saheed Alikomori ni. Ọlọ́run kó dákun kó jọ ẹ̀mí gígùn àlàáfíà ara kọ́lọ́run kó dákun bá fi jẹ sàrà fún wọn. Ẹni yìí ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n. Ọlọ́run má sọ wọ́n de, Ọlọ́run má sọ wọ́n de ẹni àná nídìí iṣẹ́ tó ń ṣe. Ọlọ́run dákun, àlùbáríkà ó ti wọ̀, ó ti wọ̀, ó ti wọ̀, kọ́lọ́run túbọ̀ jẹ́ kó tún jù báyìí lọ. Nítorí lẹ́nìí bálájí bá kú wọn bí báyìí sí wọ́n lọ ìlú òyìnbó nìyẹn. Ìlú òyìnbó wọn nítorí ìjókòó yìí ni, nítorí kò ṣe tó gbọ́dọ̀ ṣe lẹ́yìn wọn. Bọ́ bá ń bẹ́ ń lu òyìnbó wọn gbọ́dọ̀ wálé. Ọlọ́run dákun kó bá a lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́ má dọ̀ wọ́n rú láéláé. Ẹni tí máa ń fúnni lóúnjẹ tí ètú sọ pé àṣẹ bí mo fún ẹ lánàá títa náà ti lọ nìyẹn, èwo kí lẹ́tí fẹ́ jẹ lẹ́nìí àrà fún wọn o, wàlá ìtàlá ìbò ṣe rí nìyẹn. Ẹni táwọn pé àfáà mi gbogbo táwọn ń ṣe, gbogbo táwọn náà ń ṣe nìwọ náà tọ́ sí i. Ìwọ náà ká lọ à ń lọ lóyìnbó, ẹ̀yin náà wà lọ mọ tọ́ wíbẹ̀ tó bá ń sọ ní ló ti yín kẹ́yìn náà bá lè mọ tẹ́ sọ fún wọn. Ẹni tí ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tí ní aláàjì ẹ̀ṣọ́ àfáà òun náà ní kó di aláàjì. Ẹni tó ní kíni, ẹni tó ní káwọn kan bẹ́ẹ̀ kó máa jẹ́ bẹ́ẹ̀ nìyí. Gbogbo ògbà Ọlọ́run dákun, gbogbo ògbà tó bá ti pẹ́ Ọlọ́run, Ọlọ́run dákun má kọ̀ fún wọn, Ọlọ́run má kọ̀ fún yín. Alhaji Saheed tí ọ̀rọ̀ bá ká ara lọ́rí tán, tó bá ká lára tán, tí ò bá mọ tí ò sọ mọ, á ní wọnú Ọlọ́run nu. Ọlọ́run dákun bá yín sọ yín lẹ́sọ̀ dáadáa. Ọlọ́lá haula wàlá quwwata illa billah alijul azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wasalaamu.
Ọládìí tó ti lé kọ́ bàbá ń bá rí mi. Wọ́n tún ti fi jà ambassadọ̀ àwọn wúlà fáwọn o. Ẹni tí ó bá dùn mọ́ ẹ pé kán lọ bínú kú. Aládìí òkú jẹ̀fà ó ṣiṣẹ́ débẹ̀ ni. Bá ń sọ̀rọ̀ wúlà mọ́ òun yẹn láyé nísẹ̀yìn. Ọjọ́ kárẹ́ bébí sùn yẹn màá ló pọ̀ jù o. Bàbá ṣùgbọ́n ṣá síbẹ̀síbẹ̀ onísùúrù ni. Ṣùgbọ́n ṣá síbẹ̀síbẹ̀ onísùúrù ni. Ó gbà fún Ọlọ́run pẹ̀lú Muhammad mi. Ìgbà tí bàbá wá ké àwọn stupid jangos kan, wọ́n wá sọ wípé kò rí bẹ́ẹ̀, ẹnì kan lọ bí.
Adúpẹ́ mọ̀ ń bọ̀ aláṣẹ opportunity mọ̀ ń bọ̀. Shurrifuta al-madinata, shurrifuta madinata Agege bi Sheikh Adam.
Wallahi.
Wa shurrifa madinatu Isolo bi Sheikh Mustapha Zaglulu Sunusi.
Bẹ́ẹ̀ni.
Wa shurrifa madinatu Bariga bi Murtada Abdul Karim Baban Bariga.
Wallahi.
Naam, máa káwa kọ́ lè sọ fún wa pé òun ló ń wí bẹ́ẹ̀. Naam, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olóríire o. One in every stage of development, there is bound to be a great man.
Ìbónú.
Ọ̀kárí ọ̀làlùbáríkà.
Àmín.
Bí mo ti kọ́kọ́ kọ náà ọmọdé alákọ̀ọ́kọ́ nù. Ọmọdé mo ti kọ́kọ́ ké èbó nílọrin. Níbi tí wọ́n ti bí ta nínú yín. Ètò tí ó kàn nísìnyí. Akí Alhaji wa corporate picture. Alhaji Abdulrazak Òkìkí, president gbogbo àwọn marketers ti létoko corporate lẹ́yìn ni Òkìkí ńkọ́. Alhaji wa Sunday Ẹ̀sán Òkìkí Films, Abudu Ẹ̀sán Òkìkí Films Records, ṣé record wa mẹ́ akí gbogbo yín pé ẹ máa wọlé, ẹ máa rọra. Nísìnyí àwọn kí Ashairul Mahli nínú àwọn tí wọ́n wà ń bí Alhaji wa Kim Ọláwùyí, Alhaji wa Kasim Ajisebutu, Alhaji wa Taofik Muhammad Al-Awwal, Alhaji Jami Fọláyínká. Òwe wa mú àwọn múdà líbù yín wá síbi wọn ká máa ká àyà wọn. Ẹ dákun torí tọ́lọ́hún, mo kí Ashairul Mahali, akọrin, a veteran Fuji musician, Alhaj Muhammad Saheed Òṣùpá Akórèdé ọba ńlá. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Wọ́n tún ní ìjọba tó ní Aso Rock. Kò séèyàn tó máa lóhùn ọmọ Òṣùpá, èmi èmọ́rí kan o.
Mọ̀ ń bọ̀, tẹ bá lẹ́ni tó sọ pé òun ò mọ̀ ṣùpá.
Ẹ̀yẹ́ fi sílẹ̀ bóyá rí ẹ̀yà dẹ́rìn o. Àfàìmọ̀ bóyá nù ó Ló máa yé lórí ilẹ̀ láti gbogbo òṣùpá.
lẹ́ ló ń gbé. Torí báwo ó bá wí ohun kéwú láfi wí. A lè máa ní kò sí yẹn tó lóhùn ọmọ òṣùpá. Ẹni bá sọ pé òun ọmọ òṣùpá bóyá inú lẹ̀ ló ń gbé. Kéwú làwọn fi wí. Òṣùpá kí ló ń ṣẹlẹ̀ mo fẹ́ jẹ́ ń bẹ̀. Ó ti wà nú àkọọ́lẹ̀ yìí tẹ̀ ń kọrin tí ó kọrin rí tí ò ní kọ mọ́ láyé. Òṣùpá nú ẹni tí ó kọ lákọ̀ọ́kù ní kọ́lọ́hún ó ṣí ọ. Ẹ ṣàmì. Ọ̀yà dáhùn. Kó wá jẹ́ bí 10. Okay.
Salu wala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Mo dúpẹ́ fọ́lọ́run lọ́pọ̀lọpọ̀ lónìí.
Alhamdulillah.
Mo dúpẹ́ gan-an. Ìdí ọpẹ́ mi ni pé èrò tí mo tún rí ń bí o tún ju ti last time tí wàá bíbá lọ, inú mi dùn gan. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ tí Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ kan gbé mi nínú tí mo lè fẹ́ sọ. Inú mi dùn gan. Inú mi dùn gan. Inú mi dùn gan. Èmi àti Shehu Murtada Àdìó àti wà tipẹ́. Àmọ́ ńgbà tá a wà àwọn èèyàn rí pé bá a ṣe wà yẹn ó ń jọra wọn. Wọ́n rí pé ń jọra wọn pé ìràwọ̀ yẹn bára wọn wọ́n ń jọra wọn. Àwọn nǹkan bíi méjì mẹ́ta kan wá dá gbólóhùn àsọ̀rọ̀lẹ̀. Ìjà wa ṣẹlẹ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n ńgbà tí ìjà ṣẹlẹ̀ bí mo ṣe wà yìí, púpọ̀ àwọn èèyàn púpọ̀ àwọn ìwà tí máa ń wà àwọn èèyàn máa ní Òṣùpá ológun gan, ó ṣe kíní kan, ó ṣe gbá kan gan. Ṣùgbọ́n tí máa pàdé àwọn ìtàn jẹ́yàn Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run dáadáa tó yẹ pé Ọlọ́run farahàn wọn lóṣùpá àyànfẹ́ Ọlọ́run ni ẹ, ẹlòmíà ní wòlíì ni ẹ. Àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi tó bá gbé mi wòlíì yẹn á já wọn láyà. Ṣùgbọ́n mi mọ̀ pé nǹkan tó ń sọ yẹn òótọ́ ni. Mo kàn mọ̀ pé ẹsẹ̀ mi ò tí ì dúró níbi tí àwọn èèyàn máa ti rí pé wòlíì lẹ́ni lóòótọ́. Ọ̀nà tí mo fi ń jíṣẹ́ yẹn ló yàtọ̀. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá ẹsẹ̀ mi máa padà débi tí mo ń sọ yẹn.
Àmín.
Torí pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lórí ilẹ̀ ayé yìí àfi tẹ́yọ̀ bá gbórí ilẹ̀ ṣe ni mi ní mọ̀ pé ẹni yẹn ń ṣe nǹkan báyìí. Kò yẹ yín sìn. Nǹkan yẹn Ọlọ́run wá fi kíní ẹ̀ hàn mí pé Saheed o lọ bá lágbájá padà tẹjọ wà kẹjọ parí ìjà yín, ẹjọ nírìn àjò tẹjọ fẹ́ rìn gbèsè ayé yìí, ẹjọ rìn ẹ̀yin méjèèjì ọmọdé ń ṣe yín, àmọ́ ẹgbẹ́ tọmọdé àti sẹ́gbẹ́ kan ẹjọ ṣe, ẹjọ gba àmúmọ́ra fúnra yín lọ́tùn lọ́sì kẹjọ máa ṣe nǹkan yẹn lọ. Nígbà tí wọ́n á pe àfíìsì gba àfíìsì wa, ó dùn mí tó wọn náà sí mi lé ní àfíìsì wa, mo fẹ́ rí ẹ oníkílódé, mo ní gbogbo àwọn tí mò ń bá jà mo fẹ́ parí ìjà pẹ̀lú wọn. Wọ́n ní bí àwọn wo, mo ní kò sáwọn olórin bẹ́ẹ̀ tó ráwọn èèyàn máa jà tó máa fi jáde láyé ni o. Ìyẹn ní kí ló dé, mo ní kò ṣe pé mò ń sọ̀sọ̀ kú sọ, kò dẹ́ ṣe pé nú mi ò dáa ni mo fi ń sọ, torí jà orogún èèyàn máa jà tẹ́ òfin níṣòwò yẹn mọ́ ni. Òwò tájọ́ ṣe yẹn, àfi tí àdúrà burúkú tó ń bá ń gbà lórí tiẹ̀ bá ti gbà lẹ̀ níjà mọ́. Tádùá burúkú tó ń bá ń gbà lórí tiẹ̀ tọ́lọ́wọ́ ò bá gbà fún ẹ máa jà tó máa fi jáde láyé ni, àfi tá a bá ṣiṣẹ́ yẹn mọ́. So mo ní táwọn yẹn fi táwọn yẹn lẹ̀, alẹ́ parí ẹ̀ lẹ́nìí ká tún jà lọ́la. Tọ́mọ ní pé wọ́n ti rìn àwọn ọ̀rẹ́ kan tọ́lọ̀ pé bóyá onímọ̀ fẹ́ máa sáfẹ́rẹ́ fọ́ta wọn, wọ́n á tún gbogbo bá yín rẹ́. Tọ́ba rí pé kíní tún ti kọjá nǹkan tó tún lérò, ẹ̀tún bẹ̀rẹ̀ ìjà míì tí ò ní lórí tí ò ní nídìí. So mo níyẹn ẹgbẹ́ kan, mo ṣùgbọ́n ẹni yìí àjọ rìn ni. Ẹ tó bá dẹ̀ jẹ́ múrísídì yẹn ọ̀gá yẹn ni ó lè kéré sí ọ̀lọ́jọ́ orí. Tó bá sọ pé ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, tó bá ṣe nǹkan yẹn wò, tí nǹkan yẹn bá fún ẹ ní nǹkan tí o fẹ́ àbí nǹkan tó sọ pé kó máa fẹ́, gbà fún. Rìn lọ́nà báyìí, rìn lọ́nà báyìí, tó dẹ̀ rìn bẹ́ẹ̀, tó dẹ̀ rìn bẹ́ẹ̀, gbà fún. Kò yẹn sìn, kò kàn sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́. Ìjọ tí ẹnìkan sọ fún mi pé à bàbá ń Bàrígà, pé bàbá ń Bàrígà, bàbá ń Bàrígà ni bàbá ń jẹ́ sí. Mo ní tó bàbá, mo ló tó bàbá pé ẹ má wo ọjọ́ orí ẹ̀ kí n sọ pé kò ṣe bàbá. Ìpè ṣe bẹ́ẹ̀ mi náà ní iṣẹ́ orin ìbá làákàyè méjì mẹ́ta tọ́lọ̀ fún wa náà la fi dọ̀gá àwọn tó jù wá lọ tí wọ́n pa bá wọn lẹ́nu iṣẹ́ yìí ni. Kò yẹn sìn. Bẹ́ẹ̀ mo tún rí àpẹẹrẹ àwọn olórin míì tó tún ń bọ̀ lẹ́yìn mi bẹ́ẹ̀ bí àwọn Saoty yẹn náà sì làákàyè gidi wà lórí ẹ̀. So bẹ́ẹ̀ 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 àwọn làbákà náà àwọn náà Ọlọ́run fún wọn tiwọn náà bọ́lá ṣe fún ní káàkó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. So ohun tí máa fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ṣẹ́rí 10,000 tẹ́ sọ pé kí n má fún yín kiri tí má fún yín 100,000 kò kéré, tí má ná 1 million mi báyìí lé ni pé tẹ́ ẹ̀kọ́ ń bí mi tí mo fún 1 million ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí pé ìgbà tá kọ́kọ́ wà ó ní bó ṣe rí, ìgbà tí ìjà ṣẹlẹ̀ ó ní nǹkan tó ṣẹlẹ̀, ìgbà tá tó parí ìjà ó tún ní tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Báwọn ṣe wá wà ìkó wá sí tó lè ṣe láyé tó lè bí mi nú mọ́, torí mo mọ̀ pé mò ń ra àǹfààní ń bẹ̀ tí wàá tẹ̀yàn bá jọ wà, tí gbólóhùn àsọ bá fẹ́ ṣẹlẹ̀ láàrin yín, wàá gbé àǹfààní tó rí lára ẹ̀ wò, wàá wá gbé èyí tó lóyìnbó máa ń pè ní shortcomings, wàá gbé wò, wàá compare benefit àti shortcomings yẹn. Tí benefit yẹn bá ju shortcomings lọ, kò sí jà má jà tó bá jẹ́ orí òpè. Torí.
Owó ráǹfààní jẹ́ ń bẹ̀. Ìfún ẹ̀ tẹ́yọ̀ kí rí nǹkan kan jẹ lára ẹ̀ gan-an, má rò pin pé ó lè ráǹfààní jẹ lára ẹ̀, torí ó lè padà wúlò fún ẹnjọ́ kan tí wọ́n gangan ò lérò. So iye tí n bá ti fún yín lẹ́ni ẹgbàá bẹ́ẹ̀, tí n bá náwó 1 million fẹ́yàn kankan bíbá yín lẹ́ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí àwọn ẹlẹ́tọ̀ pọ̀ ní ayé gan rẹpẹtẹ tó yẹ pé gbogbo gbàdé máa fi bá wọn lò 100% ẹ̀tàn ni, kò sí nǹkan kan tó wúlò lára wọn. Tẹ bá dẹ̀ bá wọn jà ọ̀ràn, so tá à ń manage wọn pọ̀ bẹ́ẹ̀. Ẹ ti understand nǹkan tí mo ń sọ. So báfa Buhari ọmọ Musa ṣe wà yìí sí mi ìbá nǹkan kan lọ sọ̀rọ̀ pé ẹ bá mi ṣe nǹkan rí o, àmọ́ tó bá kọ̀ pé sáyẹ́dì mo rí nǹkan báyìí ṣe nǹkan báyìí, àná ti bẹ́ẹ̀ ṣe nǹkan báyìí, ó máa ń rí bẹ́ẹ̀. N tá ṣe lè jù wọ́n lẹ̀ lọ́rùn nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Àròlé ìṣẹ́jú kan. Naam.
Orí bá mi ṣe òkè lè dàbí òṣùpá. Àkórèdé ayé wa ni mi.
Ìṣẹ́jú kan.
Àní kórí bá mi ṣe kí lè dàbí òṣùpá. Àkórèdé ayé mà ní òṣùpá ń jẹ. Ṣe báwa náà ni àwa làwa ń ṣe síkìrì tó dùn fáráyé. Àtúnṣe kọ̀sídà sí i láráyé ṣe ń pọ̀ wálé. Àìní pọ̀ wálé jọ̀wọ́ má gbé bá wa o. Ká má mọ̀ sí láyé wa. Mùrídìí ló bá ṣeun tí ò dá sí máa dùn ṣéwù. Ṣéwù ló bá ṣeun tí ò dá sí máa dán lọ́hùn. Kò sí bá ṣe fẹ́ ṣe tá ò ní lè máa ṣe lọ́hùn. Béèyàn bá fi irun sílẹ̀ o, bólówó bá fi irun sílẹ̀ á ní mo gbà sí mi.
Àlọ́bí wá sí.
Mo gbà sí mi pé mo fẹ́ lọ́jọ́ sí i o. Á ní mo gbà sí mi irun wákàtí márùn-ún.
Wá sí.
Ìṣòro máa wá dé o máa tún padà lọ kírun.
Bàbá Buhari ọdún kẹta sísìn kẹ́ mọ̀ pé ó yẹ kẹ́ mọ̀ bọ́ Ọlọ́run púpọ̀. Ẹ má bínú fún gbólóhùn tí mo sọ yẹn. Ẹ mọ̀ bọ́ Ọlọ́run jù báyìí lọ. Onírànràn rẹ́kọ́ọ̀dù ní ń jáde. Onírànràn rẹ́kọ́ọ̀dù ní ń jáde. Àwọn tí wọ́n ń wo tọdún yìí pé ṣé kò ní í jáde mọ́ ni. Fa asikata humu lọ́ọ̀hù. Ọlọ́run ní tí ń fẹ́ kó hàn lára ẹ ti hàn. Ẹ gbọ́dọ̀ tún wí mọ́, kò sẹ́ni tó lè wí mọ́. Ẹlòmíì fẹ́ kọ script gbogbo ẹ dàrú mọ́ lọ́wọ́. Ẹ sọ pé the president. Ẹ sọ pé the president.
President.
A lọ sí ọ̀dọ̀ the president Fadilatu Sheikh Buhari Ibnu Musa Ajikobi one. Ẹ bá ń gbé orúkọ Ọlọ́run tóbi. Ala rabiyan ala wasalan bí Sheikhina Bukhari. Ala ẹ jẹ́ kọkùnrin yóò kí wọn tán náà. Bí Sheikhina Bukhari nurahibu bika tarihiba yakubana. Lọ́sọ̀rọ̀ stage Saruji nurahibu bika tarihiba
Yakubana.
Biyusufa yawma wusuli ila Misira.
Ala wasala bishina Bukhari.
Oya ya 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 ìṣẹ́jú díẹ̀ kí Alhaji Saheed ẹ wá jókòó fẹ́ gbọ́ wá sí. Oya ya ya.
Allah.
Ọ̀ya mọ̀ ń lọ rè ẹ̀ tẹ̀ mú jóná lọ.
Aláwa salam wa marhaba. Aláwa salam wa marhaba. Gbogbo ẹ̀yin èèyàn rẹ̀ nínú ìsìlámù.
Aláwa salam wa marhaba. Aláwa salam wa marhaba. Gbogbo ẹ̀yin èèyàn rẹ̀ nínú ìsìlámù.
Ànábì Muhammad aláwa salam wa marhaba. Ọ̀rọ̀ náà dórí bàbá Shehu Buhari. Ajíkòbí wọn. Bàbá mo kì í bàbá wa.
Akínsà ṣúọ̀ kọ́mọ wọlé kọ́mọ rárá.
Mo kì í.
Ọ̀ya.
Mo fi ti kí í kí bàbá wa olóde òní. Alhaji Muri bàbá yóò tíá.
Ọ̀ya, ẹ jẹ́ Ẹ jẹ́ kí Alhaji wa jókòó kálí gbọ́ wá sí.
Bàbá ń bàrígà. Àbú ọlọ́run tó dájú kó má kà kú lórí àfọwá. Àbú ọlọ́run tó dájú lórí Bàrígà.
Àwọn ilé.
Àjẹ́ ọlọ́run ọba má kà ó láyéláyé.
Náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الإسلام سير لهما فيدا من الحصل رجان تصدحر هذه السيارة والمغسل التي حملت قد بصرني بما لا يدرك البصر. أبقاك ربي للإسلام تقدمه دوما وبالحق على الأعداء تنتظر الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يا الله آمين.
Àmín.
آمين.
Afa Muri Bariga, baba lélá, ìmáàmù lélá sí lèmi àti ìwà mẹ́ni àfún ní náà ìbí kọ́mọ̀sí pàànà sírí ni mo fẹ́ fún náà ìbí mi ti ń wò yìí. Àfa Muri Bariga, gbogbo ohun tó ń bá ń gbọ́ má dáhùn mọ́, má dáhùn mọ́, ọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kọ́dà yìí tó bá wí tí wọ́n bá lò wí má dáhùn, ọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní sádúró nǹkan tó ṣe fún Alhaji Muri Bariga yìí. Ọdún tọ̀hún àpọ̀ tó yìí, àwa dọ́bù ẹ̀ lọ́dún yìí, inú òjò náà sì tún ni. Máa dúpẹ́ fọlọ́run. Àwọn tó ní èéṣe Buhari ni Buhari ni, ọ bàbá sọ fún wọn pé ńjọ́ tá à ń sọ Mọ́kà sóhun bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ń gbẹ́sẹ̀ Buhari ni. Ìjókòó tẹ jókòó yìí Mọ́kà láti pílánì ẹ̀. Èmi mo pè é pé ìwọ náà máa ṣe Ramadan lẹ, ó ti jù bẹ́ẹ̀ lọ. Olóṣì ti wà nù àníyàn òun tẹ́lẹ̀, àmọ́ ń gbọ́ Ọlọ́run wá ní sọ yìí, òun ó sì bẹ̀rẹ̀ ńlá fi bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ̀ wá gbádùn tí nǹkan ń ṣe yín. Tẹ́ ẹ̀ wá ń pé Buhari ni, ẹ máa bọ̀, ẹ wá gba máàkì lọ́wọ́ wa. Bàbá wa àfúwájà, mo kí yín púpọ̀, mo kí gbogbo àwọn àfa àgbàlagbà àgbàlagbà, gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ bàbá wa, bàbá ń Bariga àgbà, gbogbo wọn náà bẹ́ẹ̀ ni a kí yín púpọ̀. Àwa náà tá a jẹ́ olólùfẹ́ bàbá ń Bariga tòní yìí tí ó ń bẹ ń jòkó yìí, àwa náà kíra wa, àwa náà bẹ́ẹ̀ ni. Ìtí mo kàn fẹ́ béèrè lónìí lọ́wọ́ gbogbo àtàwa wà sí ni pé kí ni wọ́n ń pè ní ayé? Ayé àfa Nasiri, ayé ìmọ̀ yí nǹkan padà ni. Àbáwọn kan ń gbà wọn ń kọrin bíi tàwọn òṣùpá yìí tí wọn ò dùn gan bíi tàwọn òṣùpá yìí. Àmọ́ ń jọ́ náà àwọn tí ń kọrin ni, àwọn tí ń bẹ́ ń gbà tí wọ́n jọ́ náà ó dùn mọ́ wọn tán bá ń jó. Ó dùn mọ́ wọn tán bá ń jó. Bí à ń ta mọ́ ló irú dá màráyà ẹ̀ẹ́dì kìíní kan ní ta báyìí bọ̀rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀ bí tí ń ta nǹkan ẹ̀nu ni kálukú sì ń gbọ́n tí ń wí, wọ́n sì ń gbádùn ẹ̀. Àmọ́ báyé tí wọ́n yí ni ìtí ń bẹ́nu ẹ̀ ní yí, torí pé àdúnìyà bí nafsiya harbun. Ayé fún rẹ̀ ogun ni, òun gánjà rẹ̀ lógun ká tó wá pàwọ́ tá à ń bẹ́nu ẹ̀. Ẹ wà àwọn orin tó ti lọ tó ti lọ tó yẹ kí wọ́n bá ń kọ́ kò ní dùn létí ẹ̀yin ọ̀dọ́ sí i. Ọ̀kan ló tún jáde wá nísìnyí. Inú Àwọn orin tá a máa gbọ́ tí máa dùn tẹ́lẹ̀, àwọn ẹ̀ ṣàká ńgbẹ́ bá máa bá àwọn ẹ̀ ṣàká nísìnyí ní tẹ́ fi mọ tí wọ́n ń pè láyé nu. Má pèrè rẹ nìkan nínú ẹ̀, má jọra rẹ lójú nínú ẹ̀, má pé kò síbò tí rí nínú ẹ̀. Bọ́ọ̀bá ní kò síbò tí rí, ẹn tó ìtújú tiẹ̀ ló sì rọra yọ sí ọ pé èmi náà wà ń bí sà. Ọ sọ fún ọnu pé wọ́n jẹ́ nǹkan kan. Àwọn orin ijọ́ náà, àwọn ẹ̀ ṣàká, àwọn àgbàlagbà ijọ́ náà inú wa sì dùn, yóò máa kọ̀ nǹkan àfa kálukú ó sì mọ́. Àwọn àbáwọn ó sì máa mi rí báyìí, inú wọn ó sì máa dùn. Ńgbọ́ ya àwa la fẹ́ mọ́, ó ti hold. Sunny Adé dé ńgbà tí ń ṣe iṣẹ́ Ondo ńlá méjì pànà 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 pànà, àwọn yẹn wà sí èrè, wọ́n tún rán ṣòkòtò ẹ̀. Ńgbà tó yá àlótó, ìgbà tí ó yá àwọn bàrí dé, gbogbo orin táwọn yẹn ṣàkáyé ṣe ń ṣe aláṣọ bóra lọ́gọ́gọ́ àbáyé hàn pọ́nkán ni aláṣọ bóra lọ́kọ́kọ́ bọ́ sódò tó ẹ̀ nígbà tó gbẹ́ tán ara mi ó sùn ló gèrí òkè lámúdà wàsókúra mo dúpẹ́ o. Ẹ̀rí nǹkan àmì èkó sáré gbàǹjọ́ náà pé àmúdà wàsókúra mo dúpẹ́. Àṣé ayé yóò ti máa yí nu, yóò máa yí. Àwọn kan bẹ ńgbà wá sí tiwọn, kálukú ni yóò sunkún, bẹ́ẹ̀ ti jókòó yẹ sunkún ni. Wọ́n bẹ̀rẹ̀ wá sí tí wọ́n bá parí ẹ̀, kálukú wá sunkún, kálukú ọmọ ajibasiru salamu aleykum, kálukú ọmọ nujú nù lọlé. Bẹ́ẹ̀ yẹn ṣe irú ẹ̀ nísìn, àwọn èèyàn kọ̀ọ̀kan máa dó pé tá lẹ́ pè náà. Àfa àgùn èmi ò tó sunkún mọ́ lónìí, Ọlọ́run ti yọ ẹkún kò nú ọ̀rọ̀ tèmi. Ọlọ́dún àfa wí gógó. Ọlọ́run yí nǹkan ń yí padà ní. Ẹni ọ̀lànà kí ó lò ní bàbá sì wu Ọlọ́run, ẹnìkan nìjẹta, ó nìjẹrin, ó nìjàrún, ó nìjẹfà, ó nìjẹje, ó nìjẹjọ, ó nìjẹsàn, ó nìjẹwàá.
Allah.
Ń pin ńlọrọ̀ tánà sírí sọ lẹ́ẹ̀kan àfa ńláńlá ni pé ee ìtì bá ń bẹ lọ́wọ́ kálukú kọ́sá dì mọ́wọ́ dáadáa. Ayé kìí ṣe ń téèyàn bá sọ̀rọ̀. Innama dunya bala'un laysa fiha thubutun.
Innama dunya bala'un laysa fiha thubutun.
Bí wọ́n bá bí òṣùpá pé kíni ń jáyé, òun náà dáhùn. Nígbà kan owó tí ń kọ́ ni ẹnìkan ọmọ àdúgbò rẹ nìkan wọ́n ti mọ̀ ọ́. Èyí tó wà ń bọ̀ ní táyà ṣe láì nísìnyí, ó ṣe bẹ́ẹ̀ nígbà kan ta ni àwọn ọmọ ìwé kíni.
Innama dunya bala'un.
Ayé kan nìyẹn, òṣùpá ẹnìkan ọ̀dá ọmọ. Wọ́n kàn ń gbọ́ pé olórin wo tún ni a ní, wọ́n lóṣùpá ló ń yẹ. Ayé sì ń wọ ọ̀ràn gbàdàn pé èmi ayé ń dára tó wù ọ́ pẹ̀lú mi. Bàbá yá wọ́n kà sọ lójú ẹ, ayé ò rí ọ. Ẹ wá wò lónìí. Báyìí ti ń jáyé, ẹ bá bí ọ pé kí ni ń jáyé ti jẹ́ bẹ́ẹ̀ nù. Innama dunya bala'un, àdánwò láyé.
Innama dunya bala'un.
Ẹ bẹ́yìn ìjà orogún tí ń tẹ̀yìn tiẹ̀ ń jà táwọn àfáà lọ lágbára jù. Èyí tẹ̀mí ra wọlé yìí báyìí, bẹ́yìn bá bá ń jíjẹ orogún kan nísìn, àfáà mi ò sí láyé mọ́. Wọ́n àwọn tó ń yé mọ̀.
Innama dunya bala'un.
Èyí tí wọ́n ti ṣe lọ, mo ti mú mi sí yíwùn ti kọjá. Bẹ́ẹ̀ bá dàwọ̀ nírùsìn, ẹlòmíì ò lọ, bọ́bá ṣe rẹ́kọ̀dù yóò lọ, kò sì ní wọlé wa mọ́.
Innama dunya bala'un.
Kí ni tèmi ti yín, kálukú ló gbé tiẹ̀ wáyé, mo ti gbé tèmi wá nìyí. Ntí ọ̀jẹ̀ rárá dáńjọ́ náà, àfa mi bẹ láyé ha, àfa mi sì ń kiri pé ọ̀ gbọ́dọ̀ sí kankan. Tọ́lá àfa mi mọ̀ pé mo lè ṣe mẹ́wàá inú ọmọ kéwú ẹ̀, ó mọ̀ pé mo lè ṣe mẹ́wàá.
Àmọ́ nísìnyí ẹ dákun ibi ẹ bá wà ẹ má ọ̀dọ́wọ́ bẹnu ẹ gbọ́dọ̀ dán wò. Àfi kí mọ́ mọ́ kọ́ ń tọ̀. Àfi mọ́ mọ́ kọ́ mákẹ́tà tó tún gbé jáde. Mákẹ́tà náà tún ṣe àgbákò. Ó di méjì. Gbogbo èyí tán ṣe kọjá lọ́hún ti lọ. Mákẹ́tà tó bá gbé pé ẹnìkan bú mi ó gbé jáde nísìnyí yóò pìtàn láyé pé òun rówó rí báyìí. Àfi tó bá yẹ pé má bá da yẹ̀pẹ̀ sínú omi yẹ̀pẹ̀ náà ni ó tún máa jẹ́.
Allah.
Ẹ ń nà mọ́.
Innama dunya bala'un.
Ayé fúnra ara rẹ̀ yìí àdánwò ni.
Laysa fiha thubutun.
Laysa fiha thubutun. Bàbá ti pa àfẹsẹ̀rin lẹ́ ń bẹ nínú ayé ni Abíọ́lá ò ní tí ì lọ olówó tí ì ra gbogbo ẹ̀.
Laysa fiha thubutun.
Bàbá ṣe pa àbá fẹsẹ̀rin lẹ́ nínú ayé ni bàbá Sàràkí lọ́rin ò ní tí ì kú nísìn.
Laysa fiha thubutun.
Gbogbo nǹkan ní Sàràkí ní tó lè fi ra ikú àmọ́ ìfẹsẹ̀rin lè àmọ́ lọ kánrin ò sí nínú ayé.
Laysa fiha thubutun.
Bàbá forí kì í kú ta ní kú Barisa ò ní kú rárá.
Innama dunya bala'un.
Ayé àdánwò láyé ń jẹ́.
Laysa fiha thubutun.
Ayé la máa ṣe ká tó sọ̀run ẹ má bá wọn dáṣẹ̀ ẹ̀ mọ́ níta ń lọ kan lọ́hùn kọ̀sẹ̀ ń tó yé.
Utruki dunya wada'a.
Afáwọn amúrí Bàrígà babalẹ̀ ńlá òtúrúkì dùníyà wàdà fàyẹlẹ̀ ìtọ́ba wù wọ́n mọ̀ wí ó ti jù wọn lọ náà. Orí gbogbo àwa tá a wá pé tí ọ ni wo yẹ gbogbo àwa tá a wá pé tí ọ yìí àwọn èèyàn ńláńlá ni ní Bàrígà yìí. Ó ti pé táwọn obìnrin ni àwọn nílò ọ̀kan yìí àwọn téèyàn wò tó gbé báwo wọ́n ju ọlọ́mọdé àwẹ̀ ọjà ni. Àwọn náà rẹ́rìn pé àwa la lè já yín láwẹ̀.
Òtúrúkì dúnìyà wàdà wákìnà mìnìyà bíbútì.
Ìtàkùrẹ́ ìnàmà dúníyà bàlá o ayé àdánwò láyé ń jẹ́.
Laysa fiha thubutun.
Kì í ṣe pé àwa gbẹ́ ní wa á sùn kabẹ̀ kò sí nínú àdéhùn àwa pẹ̀lú ayé. Èyí tọ́lọ́hún pè ń tiẹ̀ tó jogún látọ̀dọ̀ bàbá tó bí Ọlọ́run ṣe fún ọ yìí. Òwò yẹn ni o ti gbà á lẹ̀, wó yẹn ni o gbà á lẹ̀. Oríṣiríṣi ó kọ ni wọ́n máa pè ní tọ́lọ́hún bá sóore fún tí ń bá ń gbà yẹn lẹ̀. Àmì lè pé ẹ babaláwo ni, àmì lè pé olóògùn ni, àní kọ́sáàtì ẹ̀sìn kan fi ṣàánú ayé. Èwo lẹ́yìn ṣe tẹ́ fi ṣàánú ayé? Àwọn àáfàá wa gbà wá nísìn akéwú Awíkóńkó ni Múrí Bàrígà ni àwọn àáfàá ni lóyún ìjòkó yìí, èmi ni ànásírí ni kálukú ń ṣàdúrà fáfá rẹ̀ nísìn. Èwo lẹ́yìn ẹ̀kọ́ nìkan ní 419 kárí kí wọ́n mú un kókó wọ̀ làáfàá hùn. Àbí ẹ̀yin tẹ́ ẹ bá máa jìbìtì lù ẹ má wulẹ̀ bá wa jà, ẹ̀yin wọn náà kọ́ ẹnìkan jìbìtì kí wọ́n mú kókó ẹlágbájá làáfàá hùn. Àbí ó fún sàdá. Ayé ò lè, èwo la máa jà sí.
Innama dunya bala'un.
Ayé àdánwò láyé ń yẹ.
Laysa fiha thubutun.
Àwọn apẹ̀lọ́ àfẹ́rí lọ́rí síbẹ̀ kò sínú ẹ̀.
Utruki dunya wada'a.
Ọmọ ìyá mi lọ fàyè lẹ̀ payé tì.
Waqina minha biquti.
Gàrí la bá ní orí mú àti mọ́ínmọ́ín yáyá yọ ọkàn pẹ̀lú ẹ̀. Ọ̀tàn. Torí pé ayé tó rí wọn.
Innama dunya kabaytin.
Ayé tó wá rí ni kàbẹ́tìn ọ̀dà ẹ̀gẹ́ bíi ilé kan.
Nashajati ul ankabutu.
Nàṣàjáde olè
ankabutu.
Òṣùpá àwọn àfọ̀ fàyè wé nǹkan kan bá a ti wà nínú àtàjọ pé wọn fàyè wé nǹkan kan ọ̀dà gẹ́gẹ́ bí ilé kan ni orí ilé tá aláǹtakùn kọ́ bẹ́ẹ̀ bá kan lé aláǹtakùn míì ẹ̀ kan sára sí Ọlọ́run yìí pé sálàǹtakùn náà òun lọ kọ́ ilé báyìí bó ti wá ṣe wàhálà Aláǹtakùn ti mú òwú, aláǹtakùn mú òwú látara awọ ara rẹ̀, yóò sì hun, ó lè hun ilé ó lè fẹ́ tó tẹ́ǹtì, òwú ò sì ní tán bẹ̀. Bẹ́yìn bá wá ń bọ̀, fìlà lẹ́ bá dé, àbágbádá lẹ́ bá dé, tóun yọ gétọ̀, gbogbo wàhálà tó ṣe wù. Etí agbádá yín lè kọ́ báyìí, kọ́dọ̀ ẹ̀ ní mọ̀, wọ́n mọ̀ sọ fún yín bọ́lá bọ́lá ti fara gbé kínní aláǹtakùn. Wọ́n sàmá wò pé ẹ wo wàhálà tó ṣe, ẹni wọ́n ń gbé lọ, o sì mọ̀ pé ó gbé nǹkan kan, báyé ti rí nù.
Àlọ́
Jẹ́ ń sọ fún ọ.
yé tọ́lìbà dúníyà.
Àní sẹ́ mo pè wọ́n tó ń wáyé, kí ló ń wá nú ẹ̀?
Àlọ́ tọ́lìbà dúníyà.
Àní mo pè wọ́n máa yá mi tó ń wáyé, kí ló ń wá nú ayé sẹ́?
Àlọ́ tọ́lìbà dúníyà.
Ìtọ́jà mi lójú lára ẹni tí ń wáyé, bọ́ bá wáyé ikú lọ́kàn, ọ̀ wáyé ikú lọ́kàn, bọ́ bá lówó ikú lọ́kàn, bọ́ bá yóò lòsì ikú lọ́kàn, ẹnu rẹ tọrọ ikú lọ́kàn, wọn ò fẹ́nu rẹ sọ̀rọ̀ ikú lọ́kàn, ọ̀kọ́léláyé ikú lọ́kàn, òrìlẹ́kọ́ ikú lọ́kàn, ọ̀pọ̀ ilẹ̀ rọ̀ ikú lọ́kàn, ọ̀rọ̀ òsì yẹ̀yẹ́ ikú lọ́kàn.
Àlọ́
Kí ló ń ṣẹ́kù?
tọ́lìbà dúníyà.
Àfààní jẹ́ ń sọ fún ọ, yàtọ̀ lè bá dúnìyà wọ́n tó ń wáyé.
Dúníyà li sha'anika.
Yà fàyè lẹ̀ o, yà yẹ ọmọ ṣe tiẹ̀ o. Eríṣiríṣi ìtakùrẹ̀, eríṣiríṣi ọmọláyé ń bí. Àkànní tún bí lọ́wọ́ yìí nísìn. Àwọn òṣùpá àwọn làǹkọ́ ń rí nísìn. Ńgbò tún àwọn kan tún wáyé wá nísìn. Basira Susara kò tá ń bà. Ìbàdàn ni orin kan tún lè léyìí báyìí nísìn. Basira Susara kò tá ń bà. Wọ́n sì ń rà. Anasiri orin kan tún ni. Táwọn òṣùpá là ń gbọ́ nínú wa ń dùn pé ká yes orin tó yes orin tó ní kìmí lọmọkùnrin yìí kọ. Èwo tó wà ní Basira Susara kò tá ń bà. Ẹ tún máa gbọ́ pé orí burúkú lẹ́ ń jẹ yìí o sì yí gbọ́ yẹ ẹ́ sì wèrè yí gbọ́ yẹ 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 ẹ́ mo ní à ẹ̀yẹ́ ń pẹ́ ní burúkú lẹ́ ń ṣe yẹ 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 ẹ̀ tún wá lọ rà. Orin náà tún lélẹ́yìn nísìn. Inú ayé kan ṣoṣo yìí náà. Inú ayé kan ṣoṣo yìí náà láàyè tí ń gbọ́ yìí tá à ń wí. Àwọn ọkọ wa lóde yìí. Àní mọ́kòndòrò. Gbogbo ń tẹ́ bá ṣe Ọlọ́run nìkan ló lè bí. Ọba ni wetin you say tí n bá ju máìkì lẹ̀ Ọlọ́run jẹ́ àpàdé dáadáa.
Alẹ́ yẹ tọ́lìbà dúníyà. Dúníyà li sha'anika.
Wọ́n máa gbá yẹn létí ó tún máa ṣe sọ́rí sà láyìlá.
Alẹ́
Ẹ̀yin nu Ọlọ́run.
yẹ tọ́lìbà dúníyà.
Ayé kan náà tún ni.
Li sha'anika.
Ìtakùrẹ̀ gbogbo orí ẹni tó bá ní kílà Alhaji Buhari ń bá lọ yìí o, níbo ló tún yà sí yìí o, lọ́ọ́ wò dáadáa kéwú tó ké òye. Ọlọ́run tó ní Suratul Bakara ọwọ́ aníye láyìn tí sọ̀rọ̀ màálù ń bá nǹkan mi lọ ni. Ó ní Suratul Nakhali súra oyin, ó sọ̀rọ̀ oyin gbọ́dọ̀ kò ìrùn pópógun láyìn ń bá nǹkan mi lọ ni. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Ọlọ́run jẹ́ ó dáa fún wa, àwọn náà ń bẹ ní ẹnu tí wọn ò ká wa tọ́lẹ́nu àwa méjèèjì jọ fẹ́ ni àtàwọn àtàwa ẹnu wa jọ fẹ́ ni ẹ bírètí kanu ọ̀gá ìfuwálẹ̀ náà kí ló dé gbà 1,000 ó parí. Àmọ́ àwọn eléwé inú ayé kan nù yóò tọ́ alíbà dúníyà.
Alẹ́ tọ́lìbà dúníyà.
Gbogbo yòówù tó lè ní ìwọ tó ń wáyé listing.
Dúníyà li sha'anika.
Awikonko àfi ká fàyè lẹ̀ ká pààyè tì ṣé wọn tó bá lè ṣe nù ẹ̀.
Kàmá dahaka dáhàrú.
Anasiri tó wí ká anasiri ọgbọ́n.
Kàmá dahaka dáhàrú.
Òrí bí ti ń tàn bí ti ń tàn kàmá àdàhàkà dáhàrú báyé ti pọ̀ lẹ́rìn nìkan yáa máa ṣe àmà ókè ṣe bó ti pọ̀ lẹ́rìn.
Kàdáàkà dúníyà يبكيك.
Ìtàkùrẹ́ èéṣe àwẹ̀ ń gbò ọ́ ni.
كما أضحك الدهر كذاك الدهر يبكيك.
Kàmá àdáhàkà dàrú báyìí ti pa ọ́ lẹ́rìn ni.
أدام الله حياتكم.
Ọ̀pọ̀ àwọn kan lẹ́rìn bẹ́ẹ̀ lánàá.
الله
Wọ́n fi wọ́n lẹ̀ láyé lónìí, ẹnìkan mọ̀ pé wọ́n bẹ mọ́. Wọ́n sì ń bẹ nínú ayé. Àwọn kan bẹ nínú ilé nísìnyí, àfáà ni wọ́n. Bí wọ́n bá sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run pa ayé rẹ lónìí, níbi tọ́lọ́run gbà fún wọn dé, Ọlọ́run wọn kò fẹ́ bẹ́ẹ̀, wọ́n kò bẹ́ẹ̀ ni, yóò sì ṣe bẹ́ẹ̀.
الله
Wọ́n sì ń bẹ nínú ilé, wọn ò sì rí nǹkan rẹ jẹ bí wọ́n ti súnmọ́ Ọlọ́run tó. Wàlíyé Ọlọ́run kan bẹ nísìn Èkó yìí lọ́wọ́. Ẹ̀kọ́ tí wọ́n bá há mọ́sálásí àti mọ́yánmọ́yán tí wọ́n bá há mọ́sálásí, wàlíyé Ọlọ́run nífà. Yóò wá tó bá fẹ́ sínú, yóò wá gbé sórí láńtà kí mọ́mọ́yìn wọn lè wọ́ ọmọ mọ́yánmọ́yìn tàtà nánu bá. Èèyàn wá pé kí Òṣùpá gbé mọ́mọ́yìn sórí láńtà, àyà ní bá a kà yí ọlọ́ọ̀lọ́mọ táwọn yìí ń jẹ. Bódì kúkú ìkúkú bẹ́ẹ̀ bí ó di kúkú ìkúkú bẹ́ẹ̀. Ṣé oúnjẹ kan náà làwọn ń jẹ pẹ̀lú àwọn yìí? Wọ́n ní Ọlọ́run níbi bá sọ fọlọ́run pé wọ́n Ọlọ́run kí lábọ́jọ́ kú lórí ilẹ̀ ẹlẹ́ ayé yóò sì kú o. Ìwọ wá ń pè ọ̀sáyé. Yóò tọ́ ní bàdúnìyà ìwọ tó ń bá ń wáyé.
على طالب الدنيا
Múri Bàrígà ni a sọ fún gbogbo ẹni tí bá ń wáyé lónìí.
دع الدنيا لشأنك.
Ẹ̀fà yé lẹ̀. Má lè ayé mọ́, kò ṣeé lé ayé mọ́ wó yẹn lẹ́yìn báyìí ni pé èmi ló ń lé. N ó dúró ọba mi, àmọ́ wọn ò ní láti bọ̀ tán. Ẹ wo baba alákẹ̀tẹ̀, àwọn baba Nàìjíríà lánàá àti ya Nàìjíríà ṣé wọn wá láti bọ̀ tán ní àṣẹ náà ń bẹ, àṣẹ wọn dènà pamọ́ ni àwọn ọ̀nà Ọlọ́run àṣẹ náà ń bẹ. Kí wọ́n kó mbẹ tán, a sì lo náírà dúró tiwa bẹ bí ìjọ mẹ́rin wọn iná sì ṣẹ́jú mu ni tọ ẹgbẹ́ náà kalẹ̀ ni à ń gbé gàǹdé o gàǹdé o, ẹ̀yin lẹ́wàá wí fún wa pé gàǹdé.
على يا طالب الدنيا
Ẹ wo bí ẹ wáyé dé, ẹ wá kú òun bẹ́ẹ̀ ẹ rí tepetepe. Buhari mo ti dé, ẹ̀yin ọba kówó ẹ̀sìn àgbákò.
على يا طالب الدنيا
Gbèsè ní Buhari tó dé yìí kọ Ọlọ́run tó wá sí. Ìlọrin tún ni Senate President. Àwa ni nọ́mbà 3 ní gbogbo Nàìjíríà, Ìlọrin. Bẹ́ẹ̀ bá ṣe rédèrèdè, bàbá fi lè gbé kínní wọn ókè, bàbá jàmọ́ tẹ́bù pé ẹ̀ pa, bá sì pa.
على طالب الدنيا دع الدنيا لشأنك كما أضحكك الدهر كذاك الدهر يبكيك.
Ìlọrin ni. Ayé tó pọ̀ lẹ́rìn ní náà ní bọ̀ apọ̀ lẹ́kún. Ó ti pa àwọn kan lẹ́kún. Ó ti pa àwọn kan lẹ́kún. Ọlọ́run o, abẹ́ọ́ ni. Àáfàá Múrí Bàrígà là ń wò láàrin wa yìí. Ọlọ́run má ṣe eléyìí lẹ́yẹ ẹ̀kan yìí fún ọ.
آمين.
Bá a ti sọ lọ́dún tó kọjá nù pé ẹ̀rù ń bá yẹn bọ́ọ̀ bá ń ṣe nǹkan báyìí, gbogbo yóò sì wá pé wọ́n á pé tàwa lolúwẹ̀ Múrí Bàrígà. Ẹ wo èèyàn. Láì ṣe gbogbo òlu, kìí ṣe gbogbo jàmá mọ́sálásí, ó yẹ kéèyàn ó fura Ọlọ́run lára àáfàá Múrí. Kò sì gbá kò gbá kò tí kò gbé kan. Ẹ máa bọ̀ náà ni àá sì ń bọ̀ wá. Ó sì mọ̀ wọn rẹ̀. Ẹ bá ti gbé olówó orí mi àdìo ọgbọ́n o. Apá gbọ́dọ̀ bọ́lẹ̀ òye wà sọ́lẹ̀ àdìo.
على يا طالب الدنيا
Àfa Naziri inna lillahi ibadan futana talaku dunya wa khafu lifitana nazaru fiha falamma alimu annaha laysat lahayyan watana ja'aluha lujjatan wattakhadhu salih al-a'mali fiha suna.
إن لله عبادا فطنا
Bàbá.
Bàbá wa àfọwájà ẹ̀yin làáfà fẹ́ ròyìn ni.
تلقوا الدنيا وخافوا الفتنة.
Irú bàbá ń Bàrígà nù tọ́lọ́run yọ múri Bàrígà lára wọn. Àwọn Ọlọ́run fẹ́ ròyìn yìí. Àwọn tí wọ́n yẹ̀yẹ́ ayé, wọ́n ṣe sí ọ̀sára ayé, wọ́n na ayé, wọ́n na ayé lẹ́wọ̀n ojú, wọ́n kájú kúrò lára ayé báyìí.
إن لله
Ọ̀gbọ́n èmi ò kájú kúrò lára ayé. Ó ní àwa níwọ̀n dé, mo sì mọ wọn ara mi. Àmọ́ àwọn kan bẹ wọ́n ti dépò pé wọ́n na ayé, wọ́n nà lẹ́wọ̀n ojú báyìí. Oríṣiríṣi àfa lọ́pọ̀ nísìn. Àwa ń ṣe wáàsí bí wáàsí tá a ṣe lọ́dọ̀ àwọn kọ̀rí ibùbí tá a ti ń bọ̀ nísìn ní Kọ̀tún. Mo ní ẹ dúró, ẹ̀yin àfa, ẹ má bà kéwú táwọn àfa wọ̀nyí ṣe wàhálà, ẹ má bàjẹ́. Bọ́ọ̀ bá mọ jálàbí ṣe, ó ti máa wọ́n máa hàn tú kí wọ́n máa gbé wá fún ọ. Máa hàn tú ìsáwáká kọ hàn kó pé fún wọn, ẹ san iye báyìí. Yàásín hàn kó pé fún wọn, ẹ san iye báyìí fún mi. Àmọ́ jálàbí tó ọmọ nípẹ́ ẹ á lọ gbá wọn ya ìyálàyà ẹlẹ́rìí ibú kan sí di ọ̀gẹ̀dẹ̀. Àyà kẹta àwọn ti fẹ́ kú tipẹ́ tí wọn ò tí wàá rọ́nà lọ, ẹ wá ń sanwó ojúmọ́ fún wọn. Àwọn akẹ́sùn mẹ́nu àwa láàyè ọ́ dáa fún Ọlọ́run kò ní dáa fún yín.
إن لله عبادا فطنا تلقوا الدنيا وخافوا الفتنة.
Nazaru fiha
نظروا فيها فلما علموا
annaha laysat lihayyin watana.
أنها ليست لحي وطنا جعلوها.
La ilaha illallah. Anaziri bí kéwú bá yẹ̀yẹ̀ púpọ̀ ọ̀dà gan ẹ̀ tún rí nǹkan ara ẹ̀ tún nù.
الله.
Ẹ bàbá wa tẹ̀ ń ṣe jálàbí abúláyé ọlọ́mọ àwọn ọmọ tó wọ ayé wáyà bí kọ́lọ́mọ ṣàánú wa o.
آمين.
Kámbáàdì wọ́n sì lọ́ọ́ kì bọ̀nú ọ̀sẹ̀ dúdú. Àbá ìyàtọ̀ ń bùdé ọ́ dáhùn ni. Kámbáàdì ń bọ́ láti tó ríru eléyìí ẹ dákun torí Ọlọ́run kámbáàdì. Ẹ̀yin ọ̀dọ́ àfa ẹ fẹ́ lówó by force, ẹ fẹ́ lówó by túláàsì. Owó tèmi mọ́ ẹnu mọ́tọ́lọ́ ni ní ọmọ o.
إلى الماء يسعى من يغوص بلقمته. إلى أين يسعى من يغوص بماء.
Ọ̀dọ̀ múrílà wà ó ṣeun. Ẹ̀yà àfa ìlànà máa ń yẹ sá ibi omi ni ó máa lọ. Ẹni tí ń jẹ obì lọ́wọ́ tóbi palérí wọ́n pè é ẹ̀dá pẹ̀ ẹ̀bùn wá ẹ̀bùn wá fún ẹ̀bùn mọ́. Bí ọbẹ̀ lọ́wọ́ bá ńlá lọ́wọ́ ni òótọ́ ọ̀la wọn pé ah ó sì pa wọn lérí ẹ má sọ̀rọ̀ o, wọ́n á pẹ́ bomi fún un. Ìlànà máa ń yẹ sá ibi omi ni ó lọ
من يغوص بلقمته.
ẹni òkèlè bá palérí ẹni tí ń jẹ obì ń jẹ orógbó ni omi láàpẹ̀ ẹ̀bùn fún. Àmọ́ ìwọ̀n bí ẹ̀yin ọ̀dọ́ àfa.
إلى أين يسعى من يغوص بماء.
Ibo ni ó wà lọ rí? Ẹni tí wàá mú mi lọ́wọ́ tómi wá palérí kí láwọn àgbẹ̀ kí lẹ́gbẹ̀ẹ́ fún. Ẹ̀yin àfa lẹ̀, ẹ̀yin àfa nù.
يا علماء الأرض
Mọ̀ pé ẹ̀yin àfa lẹ́lẹ̀, ẹ̀yin àfa tẹ̀ ń bẹ lórí lẹ́lẹ̀ lónìí.
يا من البلد.
Ẹ̀yin ni yọ̀ọ̀lù. Ẹni ọ̀ka kò kú, ẹ̀yin ni wọ́n pè. Ọlọ́lọ́mọ tó lọ karabọ̀ tẹ ká kò kú báyìí. Ẹ mà wá nà nákàlí tẹ́ fi nà ń bẹ lẹ́nu yín. Allahumma ya masabab ká wọ́n mà wá nà túláàsì. Èyí tí wọ́n da egun ẹ̀ láàbọ̀ wọn á dọ̀ wọ́n máa ẹ ṣáájú yòókù sọ̀hún. Ọ̀dọ̀ yín wọ́n ń bọ̀.
يا علماء الأرض يا من البلد.
Ẹ̀yin àfa ọ̀dọ̀ yín ni wọ́n ń bọ̀. Àmọ́ tó fojú wo tẹ̀ kú bó ti ṣe kánta ni yẹ́rì bẹ́ẹ̀dì. Àwọn àlejò wa ń gbé ẹ̀sìn ni wọ́n ti kú, wọ́n ti kú.
ما يصلح الملح إذا الملح فسد. ما يصلح الملح إذا الملح فسد.
Ó rí ìtakùrẹ̀ ọ̀dọ̀ múri Bàrígà la wà.
أدام الله حياتكم.
Ó yẹ ká kọ́ ọ wọ kínní yẹn díẹ̀. Ọwọ́ aranjú ń wọ̀n ni wọ́n ń pé ẹ̀sìn ni wọ́n ẹni àwọn Alájí ti kú láti bí wákàtí méjì ntí o ti jà sí wọn náà ni kí ojú wọn yìí ni àti ìmọ̀ wọn á ń pè ẹ̀kọ́ ẹni káwọn ọmọ ọmọ wọlé. Ìmáàmù ńgbà tí ń kówó wálé ṣé ẹ pé ìmáàmù ńjọ́ tí ń kówó wálé dáadáa ṣé ẹ pé ìmáàmù ńbọ̀ wá lọ owó wòkú wò ń bí tọ́lọ̀ kiri bọ̀ Báwọn ṣépèlé ni pé bó ti ranjú kú nù. Ọwọ́ aranjú kú bẹ́ẹ̀ wá ń pàǹpà náà àwọn afọ́sí wọlé. Gbogbo àwọn bàbá yìí àfikọ́ lọ́njà ti bọ̀ tán wọ́n dá. Wọ́n mọ tí wọ́n ké wọ́n sì fi bọ́ lójú láyìlá yóò sì pàjùdé lóòótọ́. So onírú ẹ̀ lọ́wọ́ àwa lọ sọnù mọ́lẹ̀ bíi tèmi yìí, àwa bẹ̀rẹ̀ jálàbí gbogbo obìnrin olómi tó bá ti á wá ẹ alájà ẹ ní problem, ọmọ ẹ ní problem, yàrá sídà ọ̀dọ̀ wa ní iná lọ́wọ́ ọmọ gbọ̀n kan bíi pé bàbá rẹ̀ ní pín. Ìyá sílífà ọ̀dọ̀ wa ní iná ni wọ́n wá tí wọ́n fi bímọ. Ìyá tó ń ṣe bíbí tòótọ́ ni, àmọ́ condition wà ń bẹ. Ìyá tó ń gbogbo condition tó bá gbé màá ṣe owó ètí ìmọ̀ bí wọ́n bọ̀rọ̀ lọ. Àwa alákọ̀ọ́kọ́ lo iṣẹ́ òun fún yín bí ẹ̀ márùn. Bàbá àrùn yàwó yàwó lẹ́ẹ̀ márùn torí ọmọ epo ọ̀tán nù sàsùn. Ẹ wà fà, ẹ wà àwọn ọ̀dọ́ àfà, ẹ wọ́n tẹ̀ ń dánwò, ẹ wọ́n tẹ̀ ń dánwò nù ayé. Ìjọ kìyàmà wọ́n di àfà mi, wọ́n ọwọ́ ẹ̀ méjèèjì báyìí, wọ́n kìbọ̀ níkùn níbi dodo, wọ́n sì yọ lẹ́yìn. Ẹlòmíì ọmọ tí ń jẹ́ àfa àlùfà ẹgbẹ̀rún èèyàn kan nu wọ́n kọ́ tí wọ́n nìkan fẹ́ bàjẹ́. Ẹ wá lọ máa ń kásífì ṣe lákàsífì lọ́mọ ẹ̀ mọ́ni mọ́ni ẹ sọ nù kòkò àmọ́ bí wọ́n ti lọ gbé kòkò wa ẹ sọ sínú kòkò yẹn yọ kàn gbiná ni wíì gbogbo ẹ̀ wọ́n ti ní. Ogun ayé ń bá yín jà o, Ọlọ́run ní kẹ́yìn tètè bí wa ìjọ méje lẹ̀ bá kú. Ta ni ọ̀wá gbọ́ pé ìjọ méje lẹ̀ bá kú tẹ́ ni ó gbé jíìpù ẹ̀ kalẹ̀ tí ò ní gbé kalẹ̀ fún yín. Ńlá wa ń gbọ́ yìí gbogbo àwọn tí wọ́n lọ ọ̀dọ̀ Múrí Bàrígà kò sí nǹkan kan, Ọlọ́run ni wọ́n bá ń bẹ̀. Ẹni ọba sunkún lọ́dọ̀ Múrí ẹ̀rín ní rin jáde, ẹni ebi pa lọ́dọ̀ Múrí ayọ̀ ní bá jáde, ẹni ara bá ní lọ́dọ̀ Múrí Bàrígà a sì bá dẹ́kun jáde. Àbá wí kónkó wá fún ní ambassador ẹ wá rún wọ́n kó tó bá tún dọdún mi tún bá wa wá oyè mi tó tún ní agbá ó tún fi kún ambassador fún.
Alala ya taliba dunya.
Ọ̀dọ̀ àwọn àfa mọ̀ wá.
Da'a dunya li shanika inna lillahi ibada futana.
Ẹ má bá sí àwọn àfa jẹ́ rárá. Babalágége wáyé wọ́n sì sáyé rè, wọ́n kú òun ayé wọn sì tún kú o. Bàbá wa Alhaji àgbà wáyé wọ́n sì sáyé rè, wọ́n kó òun ayé wọn ò sì tánú ẹ̀. Ẹ máa wá wọ àwọn àfa kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àfa kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ẹ wá wọ àwọn tó rúlé wọn.
Má balukum.
Èsè yìí.
Ayyuhal ulama su'il yawmi.
Ẹ̀yin àfa Abú tẹ̀ ń bẹ lónìí, èsè yìí, ẹ̀yin ọ̀dọ́ àfa, ẹ̀yin àfa Abú, ẹ̀yin tó ti pé gbogbo sẹ́tì ọ̀dà ọwọ́ yín ló wà.
Kọ́dí fásitì dùnìyẹ.
Ẹ̀ níbẹ̀ ti sọ ayé dà ní. Torí pé ẹ fẹ́ lówó, ẹ̀wọ̀n tẹ sọ ayé dà. Wọ́n sì gbọ́n àáfà bíi 14 nínú ọ́fíìsì kan. Ẹ wò bí wọ́n ti ń dọ̀rọ̀ ọrúwà o bàbá wa àfọwájá. Àáfà bíi mẹ́jọ ebe yìí ayé la wọ́n bí àwọn ìyá wa sẹ́yìn lọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin àgbàlagbà wọ̀nyí ẹ̀ ṣe jálà bíi pé ẹ̀yin 15 nínú ọ́fíìsì kan. Nínú ilé yín náà lẹ́ẹ̀ máa wà kálukú sì máa wá bá yín pé ń wọ́ ọmọ ni wọ́n ní ah Allahu Akbar sáàdù wà mẹ́ẹ̀ lọ́ọ́ hàn kínní lọ́ọ́ hàn kínní hàn gbá hàn wo ẹ fún mu Ọlọ́run wọlá pé kò sí tí ó fọmọ sí ó sì bí la ilaha illallah wọ́n sì bímọ. Àwọn tòní wọ́n sin ẹlòmíín gbẹ́rẹ́ eré obìnrin sì fẹ́ẹ́ dàrú bíléèdì tuntun alájì ẹ̀ sì mọ nǹkan kan àṣírò wọn gbà wọ́n tún wá gbogbo ara obìnrin olóbìn wọ́n wá ní ẹ ní òwò lẹ́wà obìnrin pé ah páàwọ̀ ọmọ wọn kò ẹ bọ̀ra náà ni kọ̀sẹ́ntì ọ̀wọ́lé tí ó rí yín àwa nìkan náà ni ah bọ́lọ́hún ti ṣe tó obìnrin ju gbogbo ẹ lẹ̀ àbá àwọn náà ń sin wọn gbádùn obìnrin pé ẹ̀ mú bíléèdì dáadáa pé wọ́n mú dáadáa ìtì ń rí tayọ̀ ń tọ́ yẹ kó rí láàfọ̀ ń jálàbí ó kéré sí ti ń rí ẹrù tọ́lọ́hún dì fáwọn alájà tayọ̀ ń tọ́ yẹ kó wọ́n rí ìwọ́n lọ sí sìnkú sí obìnrin pé yé ẹ ti síbẹ̀ ń lẹ̀kan pé kì í ṣe jẹ ni torí ti ń rí jùlọ.
Kọ́dí fásitì dùnìyẹ.
Kí ló dé ẹ̀sìn báyé jẹ́.
Bí àkàlà kíkọ́.
Pẹ̀lú wa yín.
وأفعالكم.
Ọlọ́run ṣeun, àáfàá Násírì ni ọ̀dọ́ àáfàá ni, èmi náà ọ̀dọ́ àáfàá ni mí. Àwọn ọ̀dọ́ àáfàá sì pọ̀ lórí ìjọ Awíkóńkó, ọ̀dọ́ àáfàá ni. Àwọn ọ̀dọ́ àáfàá là ń bára wa sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ẹ̀yin tó bá wá taba ọ̀taba yín nù. Kò sí pé ẹ dákun, Ọlọ́run ní já sọ pé ẹ dákun. Ẹnu tá à ń jà fún ni pé ẹ má bà sí àwọn àáfàá jẹ́, ẹ má sọ àwọn àáfàá ló kọ tí èsì tiwọn, ẹ má dọ̀tí mímọ̀ lára àwọn àáfàá. Bàbá mọ̀ pé kéwọ́ wúlò tó bá yìí nínú ayé ni àní tí kò lọ́dọ̀ àáfàá wa.
Adamallahu hayatakum.
Ìjọ wọn àná ó yẹ ká máa dúpẹ́ ní àwa àáfàá ká wá lo ọ̀nà náà pẹ̀lú dáadáa. Wọn ò mọ̀ pé kéwọ́ rí báyìí. Ẹ̀yin àáfàá wàláhì wọn ò mọ̀ pé kéwọ́ rí báyìí. Ọ̀lẹ́ bàátì ọkọ̀ orílẹ̀ kéwọ́ wọn pè wá ń jọ náà. Làwọn náà kọ́kọ́ wá ń bira wa pé èyí ṣé kéwì sáà lọ́nà lọ́bi tó ní kéwì báyìí. Ọ̀dà àzákì wọ́n máa ń lọ secondary school yìí. Bọ̀dá kẹ́ Ọlọ́run ní ẹ sá máa ṣe ẹ wá wo kéwú lónìí.
Alhamdulillah.
Kí ló wá dé ẹ má bàa yé jẹ́.
إذا لقيتهم فقولوا
Bẹ́ẹ̀ bá ti pàdé wọn. Ntẹ́ ìwí bẹ́ẹ̀ bá ti pàdé àwọn ọ̀dọ́ àfa mùsíbà wọ̀nyí.
لقينا كلبا من كلاب جهنم.
Ntẹ́ ìwí bẹ́ẹ̀ bá ti pàdé wọn ni pé ó àwọn àfa àwọn ajá nínú la pàdé yìí.
صم عن الدنيا
Ọ̀ya gbàwẹ̀ nípa ayé.
وافطر على الآخرة.
Kó o sì sínú gbàwẹ̀ nítorí ayé wá sínú nítorí alkiyama.
وما الدنيا الدنيا بدار
Kí láyé gan.
إقامتي.
Ebi tá a gbé yìí náà tá a wà yìí náà ni n tẹ́ ń pè láyé náà la wà nù ẹ̀ yìí. Ẹni tí ó jẹ ní tí ń fẹ́, ẹni tí ó jẹ ní tí ó fẹ́, ẹni tí ó bá dùnú sùn, ẹni tí ó bá bànújẹ́ jí, ẹni tí ó jẹ wọn ọmọ, ẹni tí ò ní jẹ wọn ọmọ, ẹni tí ó ṣe wàhálà fẹ́ ni ẹlẹ́ni, ẹni eré àpèsìn, ẹni wọ́n máa sìn. Àwọn àfa nìkan lọ́lọ́run bá ṣe. Ẹ̀rí lójúmọ́ ayé ìròkè bìkan bẹ tí wọ́n ní dákọ̀ alájí àgbà tí wọ́n ní dákọ̀ ṣé àdámọ̀.
Allahu ta'ala anhu.
Kò síbẹ̀ ti fẹ́ ṣe láyé lójúmọ́ ẹ dákọ̀ ṣé àdámọ̀, ẹ dákọ̀ alájí àgbà.
Allahu ta'ala.
Wọ́n dákọ̀ àwọn àfa àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo tọ́lọ́hún jogún fún wọn. Ayé ìsèpẹ́ ẹ̀yìn àṣẹ síbẹ̀ ọmọ jòkó lọ títì ìwọ ni ọwọ́ bòrò ti fẹ́ lò nù ẹ̀.
خطبنا رسول الله بعد العصر.
Ẹ̀rí lásìkò àlásàrì tàkí àlásìrì tán ànábì wa ń bá wọn àlehùn máa sọ̀rọ̀.
إلى مغيرات الشمس.
Ànábì bá wọn sọ̀rọ̀ títí, ànábì ṣe wá àti fáwọn àlehùn máa rẹ̀ títí òrùn sì lọ wọ̀.
أفضغ منا من أفضغ.
Ọ̀rọ̀ tá ànábì wa bá wọn sọ, àwọn tí ó sàábé tí ń sọ fún wa yìí, ọ́ làwọn tó sọ nù wa, wọ́n sọ nù wa.
ونسي من نسي.
Àwọn tó gbàgbé ẹ̀, wọ́n sì gbàgbé ẹ̀ nù wa.
فقال
Ó wá wí báyìí.
ألا إن الدنيا
Jẹ́ ń sọ fún ìwọ ọmọ ìyá mi, ọ̀rọ̀ ayé yìí
حلوة خضرة
ó dùn púpọ̀. Ayé ó dùn hubra, ó sì tutù mí ní bí ewé.
وإن الله مستخلفكم
Ọlọ́run wá fẹ̀yìn tẹ̀ ń bẹ́ nínú ẹ̀ yóò fi yín sàrólé sínú ẹ̀. Bó ló ti wá ṣe tiẹ̀ nínú ayé ọ̀hún. Àwọn kan káwa ń ké oníṣẹ́ àmọ́. Wọ́n kọ́ wa bá a ti ṣe sọ̀rọ̀ àmọ́ sọ. Wọ́n kọ́ wa ká mọ̀ pé èèyàn àgbàlagbà ní àtẹríba fún wọn àmọ́ kí ni wọ́n fẹ́ ṣe nínú ayé ni. Ọlọ́run sì ká wọn kan a lè rí bákan náà làlùjánnà náà wọ́n fi jura wọn lọ. Àwọn kan bẹ nínú àwẹ̀ yìí nísìnyí wọ́n mú gbó lọ́wọ́ báyìí. Wọ́n ń gba igbó lọ́wọ́ báyìí. Kò sí ń tọ́ka àwọn pẹ̀lú pé ẹ̀sọ́ gbẹ́ngbà náà kùtìbà alaykumu síyàmù wọn kì í gbóhùn bọ̀yàn lójú ni pé kí ló ń jẹ́ síyàmù, kí ló ń jẹ́ síyàmù. Mo lọ ṣe wá sí ládùúgbò kan àbẹ́ tí àbí wọ́n ń pè kún báyìí kúnú dà la ilaha illallah. Àwa náà ti ń rìn inú ẹni tí ń rìn òjíṣẹ́ kan lèmi náà bá a bá débẹ̀. Àwọn tá a kọ́kọ́ ń bá ná ń bi àwọn tá a jọ lọ pé sàá sì ṣe wá sí ni wọ́n là á ṣe wá sí. Àfa tó pè wá ní ẹ má ká lọ sà ẹ má gbọ̀nà abẹ wọn ò mo ní kí ló dé. Gbogbo tí ń bẹ́ẹ̀ bí tẹ́ ń lọ́gbà àwọn ọ̀dà mo ní yá gbọ̀nà abẹ láàfin rí wà síta fẹ́ ṣe ṣe.
Abádébẹ̀ wọ́n àṣẹ igbó àṣojúra wọn lọ àtàwọn ìtàn múlẹ́kùnlé tiwa wọn àṣẹ wọn ìyá ń jẹ àwọn eléyìí ni. Nígbà tá a débi tá a ṣe wá sí wọn àṣẹ igbó kátígórì ni wọ́n wé ó tó gbọ́n mi báyìí wọ́n tún wá kí wa. Ẹ káàbọ̀ Aláàjì, mo ní yóò dáa fún yín, ẹ fi lọ́mọ lọ́wọ́.
Àlá fàtàkù nìyẹn.
Wàláì wọ́n sì wá gbọ́ wá sí. Mo wá rí ìrádùn Ọlọ́run. Ńgbà tá wọ́n rí pé mo bẹ̀rẹ̀ wá sí, àwọn náà sì wá, wọ́n sì ń gbọ́ wá sí. N bá ṣe wá sí lọ díẹ̀, wọ́n yàdọ̀ wọn. N bá ṣe wá sí lọ díẹ̀, wọ́n yàdọ̀ wọn. Ńgbà mo rí pé à ń túká lọ, ẹ̀ ń wò pé ọgọ́ eléré ibú. Àṣé wọ́n hàn wá lè mọ̀. À ń ṣe rábà náà dé, wọ́n ti géèjì tó wọlé, wọ́n sì tì í tọ́jà yẹn mo ní ish ọ̀rọ̀ tán. Bá ti jáde lọ́wọ́ á kù. Ọ̀kan sì gbégbó wá sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀yin amúgbó wàláhì bọ́yá lè rí àlùjánnà. Ó sì gbégbó wá sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, Aláàjì ẹ kàn fún wọn ní nǹkan díẹ̀, wọ́n á ṣí géètì fún yín sìn. Bẹ́ẹ̀ làwọn kan sì ń jà pé ẹ lè gba kọ́bọ̀ lọ́wọ́ àfa kì í so lórin. Àwọn tó wá ní wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ wa, àwọn náà wá wí ní ẹ̀jẹ̀ wọ́n ti lura, wọ́n ṣí géètì wọn tá a fi kọjá lọ ní mo ní wọn ò mọ̀ pé lásán kọ́, àwa náà ń sa nǹkan nú ọkọ̀ ni ẹ para yín tán táwé ìkọjá ni.
Àlá fàtàkù nìyẹn.
Ìwọ ọmọ ìyá mi, fataku dúnìyà, lọ bẹ̀rù ayé wàyí, lọ bẹ̀rù ayé, lọ sáfáyé, jìnnà sáyé. Ayé ò báyàn sọ̀rẹ́ dalẹ́ rí. Nítorí ọba ní tọ́jú ìyá rẹ̀, tọ́jú bàbá rẹ̀, máa rántí ilé. Ìwọ má máa jẹ nítorí ọba fẹ́, má máa jẹ wọn jẹ nítorí ọba rí ìlú lọ.
Allah.
Rántí ìyá tó bí ọ, rántí ìyá tó bí ọ àti bàbá. Bí wọn bá sì sí láyé mọ́, ìwọ ọmọ ìyá mi tọ́lọ́hún kẹ́, máa mọ bó ti pa àwọn àáfàá kọ́dà bí wọn ò ju mẹ́fà lọ. Ẹ bá ń kéye kúrú ọ̀la ò báyìí, ìyá mi bàbá mi wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ń ṣàánú wọn. Bá a ti ṣe ṣe nínú ayé nù ni, ayé ò ní kankan nú tayọ òfìfo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀làdìó tó tún lè kọ́ bàbá ń Bàrígà mi. Wọ́n tún ti fún bàbá lóye àlùlà márùn-ún o. Wọ́n tún ti fún bàbá lóye. Wọ́n tún ti
Akọ́kà ó ti débẹ̀ o.
Wọ́n tún ti fi ìjàmbá sádà àwọn wúlà fáwọn o.
Àwọn jálàlá.
Ẹni bá ní kó dùn mọ́ ẹni kó lọ bínú. Ọ̀làdìó tó tún lè kọ́ bàbá.